Wọ́n máa ń sọ ọ̀rọ̀ kan ní ilẹ̀ Yorùbá tí wọ́n máa ń sọ pé òkú ajá ó jẹ ẹ̀kọ ju ààyè ajá lọ. Òkú ajá ó jẹ ẹ̀kọ ju ààyè ajá lọ. Eléyìí tí ó tún máa da àwa ọmọ Yorùbá míì lórí pé báwo ni òkú ajá ṣe máa máa jẹ ẹ̀kọ ju ààyè lọ. Ṣùgbọ́n mo fẹ́ kí a mọ̀ pé àkànlò èdè ní ọ̀rọ̀ yìí. Mo fẹ́ yànnàná rẹ̀ kí a lè rí ẹ̀kọ́ mìíràn tàbí ìkejì kọ́ nínú ọ̀rọ̀ yìí. Tí Yorùbá bá sọ pé òkú ajá jẹ ẹ̀kọ ju ààyè ẹ̀ lọ, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ààyè ajá kì í jẹ ẹ̀kọ rárá, ṣùgbọ́n òkú ajá ó jẹ ẹ̀kọ ju ààyè ẹ̀ lọ ń túmọ̀ sí pé tí a bá ti pa ajá tí a fẹ́ jẹ, tí a wá yan tó gbẹ, ó ṣeé jẹ ẹ̀kọ. Òun náà fi máa ń sọ pé òkú ajá ó jẹ ẹ̀kọ ju ààyè ẹ̀ lọ. Tá a bá ti pajá tá a yán, ó ṣeé jẹ oríṣiríṣi nǹkan, ó ṣeé mu ọtí, ó ṣeé jẹ ẹ̀kọ. Òkú ajá ó jẹ ẹ̀kọ ju ààyè ẹ̀ lọ. Irúfẹ́ àkànlò èdè yìí tàbí àfiwé yìí tí a tún máa ń lò nínú ọ̀rọ̀ Yorùbá ni pé tí a bá sọ pé òkú ewúrẹ́ tó ń fọhùn bí ènìyàn, òkú ewúrẹ́ ń fọhùn bí ènìyàn tí à ń pè ní ìlù. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé awọ ewúrẹ́ a fi máa ń ṣe ìlù. Tí Yorùbá bá sọ pé òkú ewúrẹ́ ń fọhùn bí èèyàn, ó túmọ̀ sí pé awọ tí a fi ṣe ìlù tí a wá ń lù, ó wá ń fọhùn. Òkú ajá ó jẹ ẹ̀kọ ju ààyè ajá lọ. Ìgbà wo wá la lè lo àwọn ọ̀rọ̀ wọ̀nyí ní ilẹ̀ Yorùbá? Ẹ bá wa fi sí comment section wa. Ẹ má tún gbàgbé, ẹ máa bá wa pín àwọn fọ́nrán wa káàkiri kí àwọn ẹlòmíràn lè máa jàǹfààní àwọn fọ́nrán yìí. Ẹ ṣeun. Yorùbá dùn lédè.